Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa. Ẹ̀yin olólùfẹ́ fíìmù Olè Ńlá apá kẹta, ẹ tẹ subscribe button láti wo apá kẹta fíìmù Olè Ńlá àti mọ ọjọ́ tí fíìmù náà ti máa jáde o. Tí ẹ bá mọ̀ wípé ẹ fẹ́ wo apá kẹta fíìmù Olè Ńlá, ẹ tẹ subscribe button láti wo apá kẹta fíìmù náà. Ẹ má sọ pé mi ò sọ fún yín o, torí àǹfààní tẹ́ ò máa rí ni wípé a ó máa notify gbogbo àwọn subscribers wa tí apá kẹta fíìmù Olè Ńlá tí ó bá jáde o. Ẹ má sọ pé mi ò sọ fún yín o. Àti wípé kẹ́ lè ní àǹfààní láti kópa nínú ìdíje giveaway tí a ń ṣe lọ́wọ́lọ́wọ́, ẹ tẹ subscribe button o, torí wípé àwọn subscribers wa nìkan àwọn ni wọ́n nẹ̀tọ́ láti gba ẹ̀bùn láti ọwọ́ wa látìgbà tí a ti bẹ̀rẹ̀ alákọ̀ọ́kọ́ tí a ń ṣe giveaway nìyí. Ẹ tẹ subscribe button so that a lè fún yín ní ẹ̀bùn títí yín. Lónìí, a máa sọ̀rọ̀ nípa fíìmù Olè Ńlá. Mo lérò pé púpọ̀ lára yín ti wo fíìmù náà. Kò sí ẹni tí ó ti wo fíìmù Olè Ńlá apá kìíní àti apá kejì tí kò ní fẹ́ wo apá kẹta rẹ̀. Nítorí náà la fi sọ fún yín pé kẹ́ tẹ subscribe button. Lónìí, a kò ní rí jù báyìí lọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ tẹ subscribe button. Ire lójú gbogbo wa máa rí. Ó tún dọjọ́ mi ọjọ́ rí, ó dìgbà.